Ẹ kú ilé o, gbogbo ẹ̀yin èèyàn, ẹ mà kú àmójúbà wa. Ìgbà tí mo jíṣẹ́ tí Dàrósà tó gbé jáde lánàá, ẹnìkan sọ̀rọ̀, ó ní Dàrósà ayé gbẹ̀gbẹ̀. Ẹ bá mi pè, ẹ bá mi pè bó ṣe pè.
Dàrósà, mo ti sọ fọlọ́tù pé nígbà tí ọ̀rọ̀ bá máa jáde.
Ẹ ti sọ láti bẹ̀rẹ̀, ẹ ní bí ìgbà tí ọ̀bọ tó bá ń fò látòrí láti ibìkan tó ń gba ibìkan.
Bẹ́ẹ̀ ni. láti ibìkan sí ibìkan ni.
Ètò wa, ilé ayé wa simple ju báwọn èèyàn ṣe mú yìí lọ.
Ah, àwọn ẹ̀múlẹ̀ ayé lè, ayé ò lé o, ayé ló máa yé le.
Kì í dẹ̀ sáyé bọ̀bọ̀.
Kì í ṣayé bọ̀bọ̀ àti yẹn dáadáa, ayé ló máa yé le.
Ayé ló mú ayé le.
Ayé ló máa yé le.
Torí pé mo ṣàkíyèsí pé ilé ayé yìí ò burú, àwa èèyàn inú ẹ̀ gan la.
Àwa la burú.
Àwa èèyàn inú ẹ̀ gangan, àwa la dá. Ọ̀dà, kí la fẹ́ bá lọ bábọ̀ tó fi di pé gbogbo ọ̀rọ̀ tá à ń fa yìí, ọ̀rọ̀ tí ò tó kankan là ń fa yìí?
Olóòtú, Dàrósà nìkan kọ́ ni ó sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ tí ó jáde.
Ṣé ẹ pé bí fọ́ọ̀ ti Dàrósà òun la ti gbọ́ ti wù tó sọ pé òun fẹ́ lọ Amẹ́ríkà lọ ṣe
Láti gbọ́ ti Wùmí, bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ pọ̀ tí ó jáde torí pé wọn ò mọ ibi tó fẹ́ gbà jáde. Òkú Mohbad ò ní jẹ́ kán nísìmí.
Tí ó dìgbà tó kù bá wa ń yọ sí wọn face to face.
Ó ti yọ sí wọn náà ni, kò ní jẹ́ kán nísìmí. Bóyá kóòtù on the 6 ló máa jẹ́ kó tọrọ jáde.
Ẹ̀yin èèyàn wa, ẹ kú lẹ́ngbà ẹ̀, ẹ kú àmójúbà. Current affairs, Justice for Mohbad edition. Mo rántí ọjọ́ tá a promise ayé gbẹ̀ngbẹ̀, tá a sọ fún ẹ pé jọ́ tí justice bá ẹ wọ ẹ̀yẹ ẹ̀yẹ mi ò rò pé jọ́ tí justice bá tó tán látò dákẹ́ mi ọ̀rọ̀ yìí o.
A máa fulfill promise àwọn èèyàn, bẹ́ẹ̀ ni.
Ṣe é níjọ́ tí jàjàjàjàjà, níjọ́ tá a promise, mo á rántí pé àwọn ò mọ̀ pé yóò gùn tó báyìí, àti rò pé tiẹ̀ pẹ̀ tán yányán, 3 weeks to one month.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nísìn, tó bá di on the 12 December, lọ́mọ ìmọ̀ àpòṣù 3 tó kú.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Dàrósà, ṣe mọ̀ pé sọ̀rọ̀ lánàá, ó dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, òun ni nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń gbé káàkiri, àwọn èèyàn react gan. Kí ni nǹkan tí Dàrósà sọ lánàá? Ibẹ̀ la fẹ́ reaction yẹn la fẹ́ treat. Òun náà lórí ọ̀rọ̀ tó sọ wípé òun fọlọ́n búra o, káwọn èèyàn jọ kan mọ́ parọ́ mọ́ ọmọ o. Ó lóun kọ́ lòun kan Mohbad lọ́rùn. Ó ní lóòótọ́ òun náà rí i, ṣùgbọ́n ìgbà tó òun rí i pé ọrùn rẹ̀ kan, olórí social media lòun ti rí i. Ó dẹ̀ ṣàlàyé n tó mọ̀. Ó ní òun ra pósí lóòótọ́, òun dẹ̀ sanwó ambulance. Ó ní ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn tó wà lára àwọn ò jẹ́ kóun mọ̀ pé pósí yẹn kéré. Ó lóun ò dẹ̀ sí ń bẹ̀ nígbà tí wọ́n ń gbé òkú Mohbad sínú pósí, kò jẹ́ kóun mọ̀ pé wọ́n kan ájàjàjàjà. Káwọn èèyàn sọ pé pósí kéré, kán sì káyàn lọ́rùn.
Ibi tí ẹ Ibi tí ẹ bọ̀rọ̀ dé gan.
Ṣùgbọ́n Dàrósà lóun ò sí bẹ́ẹ̀ tó ń wo.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nísìnyí kò jẹ́ mọ ọ̀rọ̀ tí màá sọ mọ́ pé wọ́n kàyàn lọ́rùn.
Bẹ́ẹ̀ ṣe sọ kán yẹn, ó dẹ̀ ó rìn bẹ́ẹ̀ létí mi pé Even kò jẹ́ pé olè tí wọ́n ti pa, wọ́n wá fẹ́ gbé sínú pósí.
Wọ́n kàyàn lọ́rùn. Mọ́ṣúárì kan bá fẹ́ gbéyàn sínú pósí gan, wọ́n ní àyẹ̀ ṣe jẹ́jẹ́ rágbó ẹ kàyàn lọ́rùn.
Ṣùgbọ́n Dàrósà ọlọ́wọ́ òun méjèèjì rè lókè. Ó nígbà tó ń gbé sínú pósí yẹn, ó lóun ò sí ń bẹ̀. Ó ní so ìbànújẹ́ pé Mohbad kú ò jẹ́ kóun súnmọ́ wọn. Ó ní ṣùgbọ́n lóòótọ́ lòun náà rí lórí social media ọrùn ẹ̀ kan. Ṣé Mohbad sọ ga ju sóun ló ga jù láyé?
Ǹjẹ́ tábàtà ẹ̀ kọ́kọ́ béèrè olóòtú, níbo ni Dàrósà wà látijọ́ tí ó sọ̀rọ̀?
Ó ní òun, ó lóun kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ní nígbà tí wọ́n wá ń bá òun
Ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi.
Ìwà àyà ìṣẹ́jú kan lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Ìṣẹ́jú kan yẹn òun náà láfi dé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ̀yin ìyẹn má gbàgbé, àfẹ́ kó dí wa lọ́wọ́, torí pé ibi tá a fẹ́ yà, àwọn explanation kan bẹ́ẹ̀ tá a fẹ́ gbé jáde, òun ni ó fà tó fi jẹ́ pé a máa sáré fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ OEA, sorry, OEA kọ́.
Kiblatain.
Ẹ̀gbọ́n OEA ti wà ní blood wa.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ Kiblatain, àwọn la fẹ́ polówó wọn fún yín báyìí. Gbogbo ìpolówó tí OEA dọ̀la, ṣùgbọ́n Kiblatain, torí pé ọjọ́ ń lọ ni wọ́n fi ní ká tètè sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umrah December. Ẹ̀yin tẹ́ ti sanwó Umrah nítorí ti Quadri Hamzat, àdúpẹ́ o. Tó mú gba àwọn report kan, a dẹ̀ gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn fans wa kan bẹ̀, wọ́n ní àwọn gbọ́dọ̀ lọ sí Umrah yín torí ti Quadri Hamzat, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣé wáyé a tó sọ fẹ́yìn èèyàn, tẹ́ ẹ bá fẹ́ ṣe Umrah December, ẹ ṣe Umrah December pẹ̀lú Quadri Hamzat, kíni àti ìjọ wà ní Saudi. Ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain, torí pé èmi náà ń bọ̀ ní Umrah December.
Èmi náà ń bọ̀ ní umura December. La ṣe ń ròyìn pé àwọn kan ti sanwó, àwọn kan sì tún sanwó lọ́wọ́. Tẹ́yìn náà bá fẹ́ ṣe umura December, kájọ wa bọ́lọ̀ sọ àti èrèjọ bọ́lọ̀ sọ̀rọ̀ pa justice for Mohbad ní káàbà gan. Àbẹ́mọ̀ ní ayé bọ̀wọ̀.
A lè tí yóò tọrọ kó tó dìgbà tá a bá sí rí.
Ok, tá a bá sì rí, a wà lọ fèsì káàbà. Ṣùgbọ́n kí n ṣe mi nìkan o. Tẹ́yìn náà bá nífẹ̀ẹ́ justice for Mohbad, tẹ́ jẹ̀jẹ̀ Muslim, anywhere tẹ́ bá ń gbé, ẹ pè wọ́n léṣe Kibla Tai. Ẹjọ́ èmi kájọ lọ ká bọ́lọ̀ sọ̀rọ̀ káàbà. Àwọn ò sọ pé ẹnìkan kan ló pa Mohbad, ṣùgbọ́n ká sọ fọ́lọ́run pé kó bá wa fojú ẹni tó pa hàn, ìyẹn tó bá jẹ́ pé èèyàn ló pa àwọn kápẹ́. Lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ justice for Mohbad, tẹ́ ẹ nífẹ̀ẹ́ lẹ́nu lásán, tọ́nà mi wà ti pẹ́nu lásán náà fi ń sọ. Ṣùgbọ́n tẹ́ bá nífẹ̀ẹ́ justice for Mohbad lóòótọ́, ẹ kàn tí ẹ fi yẹn wá sí umura December kẹjí mi ẹjí mi àti yẹn ọjọ́ pàdé. Ẹ pè wọ́n nílé iṣẹ́ Kibla Time pé tó ẹ̀yin náà fẹ́ wá sí umura December, ẹ fẹ́ kọ́ wọ́n ní pẹ̀lú Quadri Hamzat, ẹ bí wọ́n pèlò ni wọ́n dẹ̀ ṣàlàyé fún yín. Àbẹ́yìn tó jẹ́ pé fẹ́ ṣe ájì ọdún tó ń bọ̀, mo sọ fún yín pé ájì ọdún tó ń bọ̀, òfin tuntun tíjọba fẹ́ ṣe ó lágbára. À ń gbọ́ wìrìwìrì pé bóyá January ní registration hajj máa close. January dẹ̀ rí next month náà ni. Ṣùgbọ́n tẹ́ bá tètè pè wọ́n léṣe Kibla Time sìn, tẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ẹ fẹ́ lọ sí hajj ọdún tó ń bọ̀ o, ẹ̀yin ẹ̀kan nìkan kọ orúkọ yín sílẹ̀. Àbẹ́yìn tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ṣe umura inú àwẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kẹ́ ẹ pè wọ́n. Ẹ já gbọ̀pọ̀lọ́ wọn kí wọ́n á fún yín ní phone number ọ̀gá tó nílé iṣẹ́.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n ń léṣe Kiblat. Ah, Kiblat ayé wọ́n máa ń tọ́jú passenger o. Now, phone number wọn lélẹ́yìí tẹ́ fi lè báyìí tó nílé iṣẹ́ gangan sọ̀rọ̀. Ẹ pè wọ́n kẹ́lẹ́ fẹ́ lọ umura December, ẹ fẹ́ join Quadri Hamzat jọ ṣe umura, àbí kẹ́ ẹ sọ ti àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí hajj, ayé alájà tuntun, alájì tuntun, àbẹ́yìn tí ẹ fẹ́ lọ sí umura inú àwẹ̀. Nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblat time òun lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn tó ayégbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ìyẹn ò jẹ́ kókó ọ̀rọ̀ tí Darosha, ẹ̀yin tẹ́ wà lórí ìlàtẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí rédíò, tí ayégbẹ̀ngbẹ̀ bá ti give gbogbo àwọn analysis yẹn tán, èèyàn méjì sí mẹ́ta, ẹ̀yin náà lè bá wa dá sí i. Bó ti ẹ̀yẹ́ báyìí kan ti dá sí lánàá bẹ̀tẹ̀, síbẹ̀síbẹ̀ náà, more ideas fún àwọn èèyàn míì náà. So ọ̀rọ̀ tí Darosha sà sọ nìyẹn pé òun fọlọ́n búra o, ó lóun ọmọ nǹkan kan nípa bọ́ọ̀nù ṣe kan ó, nítorí pé òun ò dùn tí wọ́n ní time tí wọ́n ń gbé sínú pósí, nítorí òun sunkún lọ́wọ́ ni, pé torí ìbànújẹ́ ti gba ọkàn òun tó àbọ̀tá ni ajẹ́ fáwọn èèyàn nìyẹn.
Ẹ ọ̀rọ̀ ò lè, olóòtú. Ebi kì í ṣáà ṣe àwọn ẹranko ni wọ́n gbé sínú pósí.
Ok, pé kọ́ dákun ẹ tó gbé síbẹ̀.
Ẹ ṣe ó mọ àwọn tí wọ́n gbé sínú pósí.
Àfọ̀ṣọ́ òun ẹ̀ kó mọ̀ wọn.
So ọ̀rọ̀ ò lè, àwọn wo ló gbé sínú pósí?
Ọ̀rọ̀ ọ̀rọ̀ mi Ọ̀rọ̀ mi lẹ́mọ̀ tó gbé jáde yìí.
Àwọn wo ni wọ́n kàn mọ́ bá lọ́rùn? Olóòtú, ṣé bá òun ló ra pósí?
Bẹ́ẹ̀, ó lòun lòun rà, òun dẹ̀ sanwó ambulance.
Ṣùgbọ́n torí ẹkún tó gba òun lọ́kàn.
Bẹ́ẹ̀ ló lòun tó tí wọ́n ní Time yẹn.
àwọn tó gbé sínú pósí. Àwọn wo náà gbé sínú pósí? Kí wọ́n lè pe ará àta pé ó yá, ẹ wá bá gbókùn sínú pósí.
Ibòmí lẹ́mọ̀ tó gbà yọ yìí.
Kí n bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé ó ṣe jẹ́sì ni Darosha ń sọ̀rọ̀ ẹ pé òun ò mọ̀ ẹ́ pé ọrùn Mohbad kan.
Ó lóun fọlọ́ búra.
Ẹ kò sẹ́ńtì ìfọlọ́ ń búra. Àwọn olóṣèlú gan tó ń kó jẹ, tó ń ba Nàìjíríà jẹ́, Ọlọ́run náà fi ń búra. Kò sẹ́ni tó jáde tó fògùn búra àbí tó fi èṣù búra. Olóòtú, ohun tó fi mú Darosha jáde tí yá mọ́pọ̀lọpọ̀ mi láti jáde náà ni pé torí ẹjọ́ tó máa sit ní on the 6 tí Prime máa wá sọ̀rọ̀.
Àdúrà tó yẹ ká máa gbà ní pé kọ́lọ́mbà kó mọ̀ jẹ́ kí kankan ṣe Prime Boy kó tó di ọjọ́ yẹn.
Ọlọ́jọ́ ọjọ́ ti wọlé dán, ọjọ́ ti wọlé, ọjọ́ ti wọlé dán.
Ọjọ́ wọlé náà ni àlè sọ ló tún pé ká ṣáà máa fàdúrà.
Ẹ dákun, ebọ́là 5.
Bẹ́ẹ̀ ni, ipe kí ààbò kọ́lọ́mbà dáàbòbò Prime Boy, nítorí pé Ọlọ́run lè ti àtàrà Prime Boy tú àṣírí ní tó ṣẹlẹ̀. Torí ó ṣe jẹ́ pé nígbà tí Prime Boy bọ̀ nílé ẹjọ́ ni Darosha ń sọ̀rọ̀ ní sí pé òun fọlọ́n búra o, òun mọ̀ ń pa bí ọrùn Mohbad ṣe kanu pósí. Ó sọ pé pósí tó ń rà, òun mọ̀ pé kì í àà bó ló ṣe ra pósí tó sọ pé òun mọ̀ pé size rẹ̀.
Òun lòun ọmọ pé pósí yẹn pé kò tó lẹ́tì Mohbad ní tó ń sọ nìyẹn.
Ipe pósí pé kò gùn tó O mọ length Mohbad, o mọ àà tọ́mọdé kan sọ fún yẹn gan, èyí ó tiẹ̀ fojú nù pé àwọn ga báyìí. Wọ́n fìyà jẹ ọmọ yẹn láyé, wọ́n tún fìyà jẹ ọmọ yẹn nínú sàárè, nínú pósí.
A ní ó dùn mọ́
Gbogbo channel tí Mohbad wá ń gbà, wọ́n wá ń fìyà jẹ, wọ́n tún ká ọrùn ẹ̀ lójú ayé ẹ̀, wọ́n búrí ẹ̀, wọ́n àsọtẹ̀, wọ́n tún pa tán. So wọ́n fi yẹ wáyé pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run dàbí báwo, wọ́n tún wá ká ọrùn ẹ̀ nínú pósí.
Ibi tọ́rọ̀ yẹn ti wá dùn mí gangan ni pé ta Darosha làwọn yẹn ń pariwo tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti lóun kọ́ ẹjọ́, ta ni ó lè dá ojú?
Ó yẹ kí Darosha
Yóò dẹ̀ wá fẹ́ onítọ̀hún dẹ̀ wù mí.
Ó yẹ kí Darosha mọ àwọn tó gbé òkú Mohbad sínú pósí. Ó yẹ kó mọ àwọn tó gbé òkú ẹ̀ sínú pósí. Fine, oníwà ló ra pósí, ṣùgbọ́n ìwọ ò mọ̀. Ó ṣàmọ́ àwọn tí wọ́n gbé òkú ọmọlọmọ sínú pósí. Ó ṣe jẹ́sìn ní Darosha wa ń sọ̀rọ̀. Why now? Nítorí pé ẹjọ́ máa kan Prime Boy ní next city nílé ẹjọ́. Ó ti mọ̀ pé wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ tó lè jáde lẹ́nu Prime Boy yóò kan àwọn, so káwọn tètè máa sọ tẹnu àwọn jáde nísìn.
Ah, ṣó possible ṣá?
Ó possible. Wọ́n ṣe jẹ́ pé sí ni Darosha ń sọ̀rọ̀. Gbogbo oṣù tó kọjá, kò sí tó sọ̀rọ̀ láàrin wọn, gbogbo wọn dákẹ́. Kílẹ̀ ọ̀la tó mọ́ àtúrẹ́ lómi tó sọ̀rọ̀ lóòtù aróòmọ ni gbogbo wọn ní títí bàbá bèrè ìdájọ́ òdodo. Wọ́n pa ọmọ lọ́mọ sáyé, nínú sàárè ni wọ́n tún ń pa. Gbogbo channel tí mo bá ní gbà, wọ́n ṣáà ń pa ni. Ẹ̀ǹgbọ́n tẹ́ bá gbé sínú pósí sí pósí ọba size ẹ̀, ebi ẹ̀ mọ̀ pé pósí ò size ẹ̀. Bàbá wọn bàtà sẹ́sẹ́ tí ì ṣe size wa, bá a ṣe wọ̀ láti mọ̀ pé kì í ṣe size mi. Tá a bá ń wọ aṣọ sọ́rùn káti ẹ̀ tó wọ̀ tán pa múra táwọn ẹgbẹ́ àwọn size mi kọ́ lélẹ̀, aṣọ ìkéré ní ojú mi lọ. Ẹ̀ ń gbé òkú èèyàn tó yẹ pé bẹ́ẹ̀ náà fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀, ibi tẹ́yìn náà gbà lọ́nà nìyẹn. Gbogbo aláàkú, gbogbo alá máa tẹ̀sí ikú bóyá afẹ́ bá kọ̀. Ẹ wá ń gbé ọmọ sínú pósí, ẹ tó wá ń kan lọ́rùn. Àwọn ọmọ òde òní, nǹkan tó wọ́n ti ẹ̀ gbé sáyà gan olóòtú, kò sí bẹ̀rù Ọlọ́run kankan. Wọ́n ti ẹ̀ bẹ̀rù pé spirit ọmọ tiẹ̀ lè yọ sí yẹn pé kó tiẹ̀ yà wọ́n wèrè gan. Wọ́n wá kan ọrùn ẹ̀, wọ́n fún mọ́nú pósí. So ètí dàrú sáà sọ pé òun fọlọ́ ń búra, kó mọ́ ti fọlọ́ ń búra. Àwọn wo ni wọ́n gbé Mohbad sínú pósí? Kó ṣètò yẹ ká bí kankan bí Darosha nìyẹn, tí ó bá fẹ́ ní ìpè nínú èpè táwọn yẹn ti ń ṣe látijọ́ yìí.
Ó tiẹ̀ lóhùn ó lóhùn mọ kankan pa àbọ̀sígbé náà kó.
Ẹyin tí ó fẹnu sọ náà kò sẹ́ni tí ó jáde tí ó sọ pé olóńpẹ níbẹ̀ olóòtú.
Ṣé tẹ́ wá ń sọ ní
Wọ́n ká wọ́n máa kọ́ba rẹ̀ náà ni. Fine, ìwọ ló ra pósí, òmò bọ́wọ́ ṣe kan. Àwọn wo ni wọ́n gbé sínú pósí? Ìyẹn ní ó ṣe jẹ́ pé sí ni Darosha wa ń sọ̀rọ̀ nípa bó ṣe gbókùn ẹ̀ sínú pósí, bọ́wọ́ ṣe kan.
Ó mọ̀ pé Darosha tó máa tún ṣàlàyé fáwọn èèyàn pa, because mi tí rẹ̀ tó bí léèrè pé.
Ṣé kìí ṣe pé wọ́n bẹ̀rù Prime Boy ni pé tí Prime Boy bá jáde, bóyá tí Prime Boy ó sọ, ó lè ta báwọn náà kọjá? Torí èmi nígbàgbọ́ pé Prime Boy yóò sòtọ̀rọ̀ jáde. Ó dẹ̀ láti sòtọ̀rọ̀ jáde kó má bàa di ẹrù tí ì ṣe tiẹ̀ lé lórí, torí pé Prime Boy tí kò sí nínú scene nílé, torí àti ibi show ní Prime Boy tí wọ́n ti depart.
Wọ́n ti jọ depart láwọn.
Tíyàwó náà dẹ̀ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Wùmí náà sọ bẹ́ẹ̀.
Ó ṣe wá jẹ́ pé Prime Boy ló wá wà láti mọ̀lé. Àwọn tó wà nínú scene gbà tí Mohbad kú, wọn sí láti mọ̀lé, ìdílé náà wà tán jí tọ́tún ti ń plan pé àwọn fẹ́ lọ ṣe DNA test lamẹ́ríkà. So ibi tí Ọlọ́run ti lè yọ Prime Boy, tó náà ti lè yọra ẹ̀ ni pé kó sọ eyín tójú ẹ̀ bá rí, kò sí pé àpamọ́ lápamọ́ mi kankan.
Kó sọ̀rọ̀ jáde.
Tó bá lọ promise ẹ̀ lówó bíi ti Kọ́lá kan sọ lọ́sẹ̀, tó bá lọ promise ẹ̀ lówó pé má worry, ìjà ṣe báyìí, a máa fún ẹni yẹn báyìí, ṣé inú ẹ̀wọ̀n ló ti fẹ́ ná? Torí tí ó bá sóòótọ́ ọ̀rọ̀, ó lè parọ́ ara rẹ̀ sínú ẹ̀wọ̀n.
Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ jáde tán, Kò ní ṣe reverse fún fúnra ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Bóyá tí promise yẹn ò bá ti wọ.
Wọ́n lè sọ fún pé kó má worry, pé tó bá dájọ́ fún wọn máa bí wọ́n ṣe gbé jáde. Kó má gbàgbé pé orúkọ yẹn àti facial ojú ẹ̀ kò lè change ẹ o. Kó sọ ètòjú ẹ̀ rí àtètè mọ̀ Bẹ́ẹ̀ à kó sọ ètòjú ẹ̀ rí àtètè ẹjọ́ mọ̀, òótọ́ ọ̀rọ̀ lè yọ jáde níbi tó wà, nítorí pé game tó ń gbá lọ yìí, wọ́n fẹ́ di ọ̀rọ̀ yẹn lé Prime Boy àti nọ́ọ̀sì lórí ni.
Tí wọ́n bá ti pàpà gbé jáde mọ́ gan kọ́.
Prime àti nọ́ọ̀sì fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lé lórí. So ilé ẹjọ́ tó máa sì ti báyìí, kí Prime Boy kó sọ gbogbo ètò mọ̀, kó sọ gbogbo ètò mọ̀, gbogbo ètò ojú ẹ̀ rí, kó lè jẹ́ kí ilé ẹjọ́ mọ̀, nítorí pé ó ṣe jẹ́sìn ní Darusha sọ̀rọ̀ jáde nípa ọrùn Mohbad tó kan tí ó sọ̀rọ̀ látijọ́ ẹ̀.
Àwa mọ torí tó fi sọ̀rọ̀ jáde.
Níbo ni wọ́n fọ̀rọ̀ sí látijọ́ ẹ̀?
Kódà gan sọ débi pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń bá òun lórúkọ jẹ́, oníkan yà dẹ̀yìn lẹ́yìn òun.
Wọ́n àbá lórúkọ jẹ́.
Oníkan dẹ̀yìn lẹ́yìn pé ọlọ́rọ̀ yẹn ń dùn, pé òun ò like bí ẹ ṣe ń bà ń lórúkọ
Tí ó bá fẹ́ jẹ́ ká bọ́ olórúkọ jẹ́, àwọn tí wọ́n gbókù Mohbad tẹ́ gbé sínú pósí tán lọ lọ́rùn tán kan lọ́rùn, kó dárúkọ wọn, wọn lè jára ta. Ara wọn náà ni, ara wọn náà ni. Wọ́n lè pé ara lè kẹta pé ó yẹ wá gbókù ẹ̀ sínú pósí. Ara wọn náà ni. Ibà àwọn tá a ti sọ lórí ètò tẹ́lẹ̀ rẹ̀ ni pé ta ló declare pé Mohbad ti kú? Àwọn olódírẹ́sì fún, àwọn olówóṣọ fún, ara wọn náà ni. So òun tó wà fẹ́ kán bá olórúkọ jẹ́, ìwọ ló ní borúkọ ara ẹ jẹ́, wàá dárúkọ àwọn tí wọ́n gbé sínú pósí ni o. Àwọn ló yẹ kí wọ́n question, kì í ṣóhun tó ń ra pósí. Ìwọ Darusha kan tó ra pósí, ṣé àwọn ẹbí ló fún ní ọ̀dà kó ra pósí? Ṣáwọn ẹbí ló ní kí ó dá lọ ra pósí tó lòun fi ra pósí? Torí bàtà àwọn Ìyábọ̀ Òjó sọ pé àwọn ra pósí, àwọn ẹbí sọ pé kó má ra pósí.
Ó sọ ó sọ nínú ọ̀rọ̀, ó ní gbogbo ẹbí ló fọwọ́ sí o. Ó sọ bẹ́ẹ̀, ó sọ ní ọ̀rọ̀ ẹ̀, ó ní yàtọ̀ fún ìyá Mohbad nìkan, ó ní gbogbo ẹbí ló fọwọ́ sí i.
Ipe kò ra pósí.
Bẹ́ẹ̀ ni, àwọn ìwà pèsè orí ètò lánàá yẹn gan pé à wọ́n ní ẹbí èwo pé sóde dákọ̀ àwọn ẹbí tó wà ńbẹ̀.
Ẹni pé bàtà tẹ ní ó sọ wípé gbogbo ẹbí, ẹni pé mo mí kanlẹ̀.
Ó ní yàtọ̀ fún ìyá Mohbad nìkan tí ó sì bẹ̀.
Torí àwọn ògbọ́nù ọ̀rọ̀ bàbá Mohbad àbẹ̀bí wọn kékeré pé àwa la ní kí Darusha ra pósí o.
Ó ní gbogbo ẹbí ló fọwọ́ sí, ó ní gbogbo decision tó make yẹn, ó ní kì í ṣe òun nìkan lòun decide.
Tí gbogbo ẹbí bá sọ pé òun ni kò ra pósí, àwọn mọ̀ o.
Kódà kó ní ẹ wà ńbẹ̀. Ah, ìyẹn ló wá sọ́ọ̀kì àwọn èèyàn pé ẹnìkan kan ló wà ńbẹ̀.
Táwọn ẹbí bá wà ńbẹ̀ tó fi ra pósí, tẹ́lẹ̀ gbókùsí pósí, tẹ́lẹ̀ kan ọ̀rọ̀ ọmọ lọ́mọ.
Ẹbí ò ní wòran láàrin.
Ẹbí ò ní máa wòó wà tí ìṣẹ́ bí ìyà.
Ẹbí ò lè wòran kan máa kán.
Tí bá tí ìṣẹ́ bí ìyà. So àwọn tó gbọ́mọ sínú pósí, Darusha láti fish wọn jáde tí ó bá fẹ́ jẹ́ korúkọ ń bàjẹ́. Orúkọ ò tí ì bàjẹ́ o.
Pé tó bá sì tún ṣe.
Orúkọ ò tí ì bàjẹ́.
Tó bá lè tún ṣe.
Orúkọ sì máa bàjẹ́ sí i àfi tó bá sọ, àfi tó tọrọ bá jáde.
Ó lóun gan ó nígbà tó wọn ò tí ì pé nǹkan ń ṣeun.
Torí wọn tó lè ra pósí, ìyẹn ò nípo ipò o ti ṣe ètò rẹ̀ ń ṣe. Wọn tẹ ẹ abiyamọgi tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn gan yóò tó tí ó pààyàn lẹ́kún pé ọmọ ti kú, fine, ẹ̀tọ́ à ń gbógun ẹ̀sìn pósí, ẹ wá kan ọrùn ẹ̀. So ẹ fi ń yẹ pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn, àfi bóyá àwọn ẹ̀ ṣe Yorùbá.
Ìtumọ̀ ṣe rí.
Àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run nìyẹn.
Ṣe rí irú yẹn bó ṣe ṣẹlẹ̀ yẹn, èèyàn ò ṣe la ojú báyìí dípò bẹ́ẹ̀ gan yẹn kan tiẹ̀ pósí yẹn lọ yẹn kan kan ibi ọ̀rọ̀ yẹn.
Gbogbo àwọn tá à ń sọ yìí, Mohbad ló rí wọn pé àwọn ọ̀rẹ́ mi ni, àwọn ò rí Mohbad bí ọ̀rẹ́, nítorí pé àwọn ké àtàǹparò pé Naira Marley nìkan, Sam Larry, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ Mohbad gan wọn ò fẹ́ jẹ́ kí pé kí ọmọ yẹn gòkè. Bọ́mọ yẹn ṣe ń jáde, ó bí ọ̀pọ̀lọpọ̀ wọn nínú. Wọ́n ṣe é ṣe ṣe láti da ògo ọmọ yẹn bolẹ̀ ni. Wọn ò dé ògo ọmọ yẹn dàbolẹ̀ o, ara ni wọ́n mú.
Ọ̀rọ̀ yẹn lágbára.
Ara ẹ̀ ni wọ́n mú lọ, wọn mú wọn ẹ̀ lọ. Àwọn ẹ̀ sì ń gbóhùn Mohbad dọ́là. Gbogbo mi tẹ́ bá lọ lórílẹ̀‐èdè Ghana, tó bá pè ní Mohbad báyìí, ẹ rò bóyá pé artist yẹn ń bọ̀ Ghana ni.
Àti ní gbogbo àwọn orílẹ̀-èdè tó dẹ̀ ṣẹ́kù ní.
Wọ́n pa ni, ṣùgbọ́n wọ́n pa.
Ó ní wọ́n lè pa ìmọ́lẹ̀.
Ara ẹ̀ ni wọ́n pa, wọ́n pa ẹ̀mí ẹ̀, wọ́n ìmọ́lẹ̀ wọn lè dọwọ́ bò.
Àní tí pósí ò bá gba ọmọ, ó yẹ kó dá padà ni.
Tí pósí ò bá gbọ́, bí wọ́n ti ẹ̀ dà pósí padà ni.
Ẹ pé eléyìí kéré.
Ẹ wá kan ọ̀rọ̀ ọmọ tó kán message yẹn ni pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run ni.
Ẹni tó kan ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
Lẹ́yìn pé Darusha lòun ò mọ̀ ń pa ẹ̀ tó òun, ó lóun kọ́, ó nítorí òun ò sùn mọ́ wọn.
Ẹ tí ò bá sí ń bẹ̀, bí ọ̀rọ̀ gbà tí wọ́n sọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ Wùmí ni pé ó lóun dáná lọ́wọ́ nígbà tí wọ́n fún Mohbad lábẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé iná dídá tó ń dá yẹn ó wà important ju Mohbad tó ń fún lábẹ́rẹ́ lọ ni?
Irú question náà ni a máa bi Dàrúsá pé ìwọ tó ló ra pósí, ebo wà mẹ́gbàá tá ń gbé sínú pósí.
Ó lóun ò súnmọ́ wọn.
Kò súnmọ́ wọn, tọ́dẹ̀ ń gbé ẹ̀ sínú pósí, tọ́dẹ̀ fi ń kan lọ́rùn.
Ah, ẹ káalẹ́ sà.
Ẹ máa kálẹ̀ o.
Tó, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ máa kú ètò, Olúwa kan yín mọ̀ ṣe o.
Yes sir.
Ah, àyè gbàǹgbà bí.
Àwa nìyẹn o.
Ẹ pẹ̀lẹ́, ó tọ́jọ́ mẹ́ta, ẹ kú ètò.
Ètò nìyẹn, bàbá mi.
Ẹ aníkábá yín dá sí i. Number one, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí DNA tí àǹtí Wùmí lòun fẹ́ lọ ṣe ní Amẹ́ríkà.
Ok, àǹtí Wùmí.
Àǹtí Wùmí ni.
Ẹ ti ń Ẹ ti ń pè láǹtí báyìí.
Amẹ́ríkà ló ti fẹ́ lọ ṣe DNA. Àǹtí ni ṣe mọ̀ pé tí àlè ìyá èèyàn bá ju àlè ìyá èèyàn tó bá ju ìyá tó ẹ àlè bàbá èèyàn tó bá ti ju ìyá èèyàn lọ, mọ́mì làápè.
Ẹ sọ fún wa pé ẹnìkan ti bá mi jà pé mo kàn ti yàbọ̀.
Àǹtí ni Wùmí jẹ́ sí wá sí i. Hello?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo lè rántí case tí Oríyọmí tó ṣe nípa ikú Timothy. Ìgbà tán gbé case yẹn lọ sàbújá, bàbá Fálànà ní kì í ṣe Àbújá ni incident yẹn ti happen, they have to withdraw the case back to Ọ̀ṣun State àbí ibi tó ti ṣẹlẹ̀, which is fine and good. Nàìjíríà ni disease Mohbad ti ṣẹlẹ̀, Nàìjíríà náà dẹ̀, Nàìjíríà náà ti báyà, Nàìjíríà náà bí sí, báyà kì í ṣe Nàìjíríà náà bí ọmọ Mohbad sí. By law, in every angle, wọ́n gbọ́dọ̀ ṣe DNA ọmọ yẹn ní Nàìjíríà torí kò síbi tó ń gbé lọ. Àwọn èèyàn ló ń mú ẹ̀jẹ̀ wá pé kọ́ńkàn lè read the truth láti lórí DNA yẹn, pé kán má kọ́ bá àwọn dókítà lọ́wọ́ àti ìgbàkan àwòkan náà ṣe sọ pé mú àìjẹ́ pé ó kán lọ ṣe kan nílùú òyìnbó tó bá fẹ́ ṣe. Kò sí nǹkan tó disturb Nàìjíríà àbí àwọn èèyàn tó bá ní tówó yẹn bá wà tó bá da fún bàbá Mohbad, wọ́n gbé expatriate wá láti Amẹ́ríkà, wọn wọ́n san owó ẹ̀.
Kó wá bá wọn lé.
Kó èèyàn mẹ́ta lọ. Ṣe ń get point mi o? Instead tó máa fi kó èèyàn mẹ́ta lọ.
Ká kúkú gbé ẹni yẹn wá.
Gbé èèyàn kan wá, ká gbé dókítà kan wá láti ìlú òyìnbó, ká gbé òyìnbó wá kó wá ṣe, kó jẹ́ expatriate, kó dẹ̀ wá ṣe ní Nàìjíríà. Tó bá gba nǹkan tó bá fẹ́ gbà ṣe, bó fẹ́ lo just 24 hours ni tó bá lé ní tí dókítà bá fẹ́ dé sí Nàìjíríà tó fẹ́ wá ṣe DNA test yẹn, tó bá ti gba sample yẹn, kóun nìkan wá àbí kó méèyàn méjì wá, kán sanwó àlọ àtàbọ̀ ẹ̀, kó gbà kó lọ. Tó bá dẹ̀ parí result ẹ̀, kó DHL result ẹ̀ sí police station or court. Ok, kí la wá fẹ́ lọ sí ìlú òyìnbó sí àlọ àtàbọ̀ èèyàn mẹ́ta?
Ah, wọ́n máa ju yẹn mẹ́ta lọ, bàbá.
Àwọn àti ẹ̀jẹ̀ mẹ́ta lọ, kódà àwọn àtó márùn.
No, ẹ jẹ́ ká mú àìjẹ́ èèyàn mẹ́ta péré lọ. At least hospital tó ń lọ as a foreigner, wọ́n máa lọ sanwó bẹ́ẹ̀ ṣètìgẹ́gbẹ̀n, torí tó máa lọ sí, tó bá yẹ pé wọ́n jẹ́ foreign tó jẹ́ tó ń wá láti, tó ń fly láti Nàìjíríà wá sí Europe, tó máa fẹ́ wá ṣe anything ní hospital kankan bí, wọ́n máa sanwó torí foreigner wọ́n jẹ́, wọ́n ní resident lẹ́nu yẹn, wọ́n máa sanwó ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kán gbé expatriate wá láti UK, America or Canada, kán wá ṣe ní Nàìjíríà. Àfẹ́ ní òyìnbó kankan ní within Nàìjíríà, àdé àwọn ṣiṣẹ́ l'embassy, wọn ṣiṣẹ́ l'embassy, àwa need the expatriate láti ìlú òyìnbó kó wá ṣe Nàìjíríà. Kán wá sanwó dókítà kan yẹn, àlọ́ àtàbọ̀ ẹ̀, instead a máa fi sanwó èèyàn mẹ́ta, àlọ́ àtàbọ̀ lọ.
Èyí bí èèyàn márùn tiẹ̀ lẹ́sànwó ẹ̀.
Káyọ̀ yẹn kúrò ń bẹ̀. Ẹ̀hẹ̀, béèyàn márùn àbí mẹ́fà nítorí Wùmí á fẹ́ mú ẹ̀yẹ ájúbẹ̀, torí Wùmí á sọ pé representatives tòun ní, bàbá Mohbad náà fẹ́ mú representatives tiẹ̀ lọ, wọ́n wá mú separate body kan tí ò mọ àwọn méjèèjì.
Àbí èèyàn mẹ́fà. Owó náà wàá dà, owó náà wàá dà.
Ẹ ṣé wọn owó yẹn ń lọ, kán mọ̀ pé ibi tó ń gbọ́n lọ, that's why pé téèyàn bá ń sọ̀rọ̀, èèyàn tó ń bá sọ̀rọ̀ ṣòkú làwọn tó ń sọ̀rọ̀ fún ni.
Better sà, tí àǹtí mi bá wà láwọn ò gbà tẹ̀ sọ yẹn kọ́.
Kò torí pé that is why tán bá ti rí lọ́ọ̀yà, lọ́ọ̀yà yẹn láwọn sọ fún wọn pé ìlú yìí náà bí ọmọ sí, ìwọ tó bí ọmọ yìí, citizen ìlú yìí ló jẹ́, bàbá tó bí citizen ìlú yìí ni, bàbá bàbá yìí citizen ìlú yìí ni, ẹ̀tọ́ by law, under law, inú ìlú yìí ni disease yẹn ti ṣẹlẹ̀, ìlú náà ti máa ṣe. Kò síbi tán lè gbẹ́jọ́ yẹn lọ, lọ́ọ̀yà yẹn máa win ní case yẹn pé ìlú yẹn náà ti máa ṣe. Kò sí ṣe rí gbogbo nǹkan míì wà kì í ṣe wọ́n ní tí kà bá tiẹ̀ tí kà bá dájọ́ àbí tí kà bá ṣe.
Wọ́n ní tí kà bá rojọ́, ìkà kọ́ ni yóò dáa.
Ìkà kọ́ lá
Ẹ, wọ́n sì máa sọ. Wọ́n lọ kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí tàǹtí Wùmí.
Wọ́n pé bí nǹkan tẹ́ ń sọ gbogbo gbà, they always create a new series láti play round ni. Ọ̀rọ̀ wọn dàbí season film ní àlè wò tán, àdẹ̀sí ń wò lọ ni.
Àwa dẹ̀ fẹ́ wò tán.
No, àwọn ni ò ní wò tán. Ṣé
Bẹ́ẹ̀ni.
Pé òun ti lọ ra album ẹ̀, ó ti fọkàn sí pé it can take me 2 years, I keep watching. He doesn't care about it. Ṣé ti understand? That is why ẹni tó jẹ́wọ́ pé òun ò sí bẹ́ẹ̀ ń gbà tán gbọ́kùn Mohbad, kò sí bẹ́ẹ̀ ń gbà tán gbọ́kùn Mohbad àbí tán ṣe ọ̀run ẹ̀.
Ìyẹn Dàrúsà.
Darosha.
Ọ̀rọ̀ ń bọ̀, ìyẹn Dàrúsà, ó sì ń bọ̀ ni. Ṣe ti understand? Ọmọ yẹn ò ní jẹ́ kán sinmi. Àwọn máa sọ tán. Ṣẹ́rí òótọ́ yẹn ó lè má jáde kíákíá sí. Ṣẹ́rí àwọn fúnra wọn láwọn afẹnu wọn sòótọ́ nígbẹ̀yìn ayé. Wọ́n á sọ òótọ́ yẹn torí ikú yẹn máa pa wọ́n lágbára Ọlọ́run. Ẹni tó bá ṣe búburú yẹn, àbúrú yẹn ó máa tú àṣírí ẹ̀ síta. Kán rántí orúkọ ọmọ yẹn, wọ́n ní ìmọ́lẹ̀. Orin sẹ̀lẹ́dẹ̀ máa ń kó ní ìmọ́lẹ̀ kan ò lè ṣe òkùnkùn kan ò lè borí ẹ̀. Ó lè pẹ́ ni ìmọ́lẹ̀ tó bá ti tàn. Ọlọ́run kan sọ lóun dá ó nígbà tóun dá ó ní ayé wà jújú, ó lóun wọ́n wá béèrè fún ìmọ́lẹ̀, Olúwa tan ìmọ́lẹ̀. Kò sénìyàn tó lè pa òkùnkùn ọmọ yẹn. Ìyẹn number one. Èèyàn kan sọ̀rọ̀ kan, mo wo program ẹni yẹn, kẹ́ni ẹ tó bá ń gbọ́ program yìí kó lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Tó bá sọ Nàìjíríà lé ní 100% Nàìjíríà, kò lè ju 10% tó ní owó. The remaining 90% will live life by the grace of God. Àwọn tó ní owó Nàìjíríà, wọ́n kàn wá fortunate, wọ́n ní owó torí wọ́n jí owó ìjọba ni. Kì í ṣe nǹkan tán làágùn wọn fún. Ipasẹ̀ ìjọba ní ọ̀pọ̀lọpọ̀ ní owó tó wọ́n sọ pé o àwọn lówó. Ẹlòmíín gba contract ìjọba, kò ṣiṣẹ́ yẹn, tó làágùn fún ni. Gbọ̀n o tó bá fẹ́ sọ á lóun lówó pé legit lówó, owó ẹ̀ kì í ṣe legit. Ẹ lọ bèrè lọ́wọ́ àgbẹ̀ tó ta kòkó, tó roko, tó fi tọ́mọ.
Àwọn ọmọ yẹn gan máa yàrá.
Àwọn ọmọ yẹn máa ṣoríire.
Ah, àgbẹ̀.
Òtòrò yẹn sọ pé bàbá Mohbad, pé wọ́n ń jà sí ogún ìyá Mohbad, wọ́n ń jà sí ogún. Mo ṣe gbọ́rọ̀ ẹni yẹn pé ó pẹ̀lú nǹkan tí Oríyọmí Hamzat sọ pé òun ò lè ṣe àwọn case yẹn. Nígbà tí mò ń gbọ́rọ̀ ẹni yẹn, mo ní òun gan tó sọ, ó ní òun dúpẹ́ lọ́wọ́ bàbá àtìyá tó bí òun. Fine and good. Ọmọ wèrè gan dúpẹ́ pé ìyá òun wèrè ni, pé ṣùgbọ́n òun jẹ́yàn látara ẹ̀ lẹ́nu. Wèrè tí ò réyàn, wèrè tó bímọ ni o. Ọmọ yẹn wọ́n wá bí wọ́n wá gbà lọ́wọ́ wèrè. Ìyá òbí yẹn á dẹ̀ obìnrin tó bí ọmọ yẹn tó jẹ́ wèrè yẹn á ya wèrè yẹn kú. Ṣùgbọ́n ọmọ yẹn wá kó tó kú, á wá mọ ìyá ẹ̀ pé wèrè nìyá òun. Ọmọ yẹn á sì máa dúpẹ́ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun jẹ́ èèyàn lénìí, pé ṣùgbọ́n ipasẹ̀ wèrè nìyá òun. Ó dẹ̀ dùn pé tó wáyé pé ìyá òun ṣe èèyàn, báwo ni bá ṣe gbádùn tó lénìí? Woman yẹn wá ń bú bàbá Mohbad pé ìṣẹ́ àti ìyà, pé kọ́lọ́run má jẹ́ kán yà, kọ́ ọmọ wa má yà lórí. Ta ló ń gbàdúrà kọ́ ọmọ ya orí burúkú? Nígbà míì wà, ẹlòmíì kan máa sọ̀rọ̀ ṣe mọ̀, ó máa sọ, mo mọ̀ pé bọ́n ṣe ń rò náà ṣe ń sọ, ṣùgbọ́n èèyàn òun ni mo sọ pé 100% Nàìjíríà àjù kò ju 10 to 15% ní Nàìjíríà tó wọ́n wà legit. The rest of the 85 or 90%, gbogbo wa ká kàn jí ká jẹun, kó ní kálukú tọ́ ọmọ ẹ̀ níwọ̀nba tó lè tọ́ ni. That is why I sọ pé government, they need to help every citizen in Nigeria because the money is there to provide the needful things in Nigeria for individual. Kí la need? A need omi, iná pẹ̀lú ọ̀nà. Ó tán, nǹkan mẹ́ta ta need nìyẹn. Nigerian people, we are so good, we are very talented, ṣùgbọ́n government destroy the country for every citizen in Nigeria. Débi tí èèyàn kan ti máa sọ pé ìyà ń jẹ èèyàn kan ni, pé ìyà tó ń jẹ bàbá tí ìyàwó ló èèyàn tó gbìyànjú. Ṣé tí bàbá bá jẹ́ èèyàn tí ìyà ń jẹ, ṣó máa ṣiṣẹ́ láti fi tọ́mọ? Ṣó máa ní èrò láti fi tọ́mọ? Kó lọ wo èèyàn tí ìyà ń jẹ, kò lè bọ́ ẹnu ara ẹ̀ débi tó ti fẹ́ tọ́jú ọmọ. Ó ní ilé tí Mohbad yà sí, ó ní ilé tí ò dáa ni. Ta ló mọ ológun ọmọ? Èèyàn kan, ọmọ kan máa ń dìde. Wọ́n bí ọmọ 10 sínú ìdílé kan, ìkan lá gbé gbogbo ìdílé yẹn dìde. Ok, why ìtawà tó wá ṣe ń blame bàbá Mohbad? Ṣòwò wà lọ́wọ́ ẹni èèyàn tó jẹ́ carpentry. Èló ni carpenter? Èèyàn mélòó ló ń kanlé? Kéèyàn tó kanlé kan tán, ọkùnrin kó tó kanlé tán. Àwọn ẹlòmíín wá kàn sọ̀rọ̀ bí aláìkí ń ro nǹkan kan tó sọ. Ó ń sọ̀rọ̀ Timothy. Timothy, ṣé Timothy lówó ni? Timothy lògo ìdílé wọn, ṣùgbọ́n torí pé àwọn yẹn ò ní nǹkan kan gbà yẹn, kò sí nǹkan kan, wọ́n ké síta. Àwọn èèyàn ready láti help wọn. People donate money tó fi ṣe case àwọn Timothy. People from Europe, from everywhere in the world ló ń contribute owó fáwọn. Ṣé wọ́n ní ògo ilé wọn nìyẹn ló kú yẹn nígbà yẹn? Ṣebí bí ògo ilé bàbá Mohbad ṣe kú ni, wáì tí àwọn èèyàn náà ò ṣe wá dìde káwọn ràn lọ́wọ́?
Èèyàn ló ran family àwọn Timothy lọ́wọ́. Tábà wọ́n ní tábà ń sunkún àmà rí náà. Tábà ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ làákàyè. Kì í ṣe pé ká sọ̀rọ̀ ká kàn sọ pé a fẹ́ sọ̀rọ̀ for the sake of words. We can't just talk for and according to the word of the English, so talk is cheap. Ọ̀rọ̀ ló easy láti sọ jù, ṣùgbọ́n ọ̀rọ̀ kò tó sọ, torí èèyàn tó fẹ́ gbọ́rọ̀ yẹn, ṣé o mọ̀nà tó fẹ́ túmọ̀ ẹ̀ sí? Ọlọ́run ló ń jogún ìmọ̀ fáwọn kan ju àwọn kan lọ, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ń kọ́ wa mọ̀ ṣe lénìí.
Bẹ́ẹ̀ni.
Àdáwọ́lé brọ́dà mi á yọrí sí iṣẹ́.
Àmín o. Àmín o, àmín, ẹ ṣeun sà.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kó rí yẹn náà, Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Àmọ́ torí mò ń oríṣiríṣi là ń gbọ́. Ọmọ tó wà lọ́wọ́ gíní èèyàn kan, mò ń gbọ́ kíní kan lẹ́nu èèyàn kan sí ẹni kan fáwọn lóòótọ́. Mo ní báwo ló ṣe jẹ́? Ó ní ọmọ tó wà lọ́wọ́ ẹni yẹn, ó ní ọmọ ọba ìlú kan ni ọmọ tó wà lọ́wọ́ Wùmí yẹn, pé ẹni tó bí tó jẹ́ bàbá ọmọ yẹn, ó ní ọba lẹ́ni tó fún ọmọ Wùmí yẹn lóyún yẹn.
Ah, èmi ìlànà tó gbọ́ ìyá kan dẹ̀ ariwo Sam Larry ládẹ̀ ń gbọ́ láti ẹjọ́ yìí.
Ẹni yẹn tó sọ pé ó níbi tó le dé, ìyàwó ọba yẹn ti kúrò Nàìjíríà sí kíní yẹn ti ń dalé ọba yẹn rú. Bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ ni o, mo gbọ́ ní 50-50.
Kò ṣeé gbà, 50-50 ní bí àwa ẹ̀gbọ́n àwa tá a jẹ́ ti QH Radio family, 50-50 làwọn máa maintain.
50-50 nítorí jẹ́ pé tí ọ̀rọ̀
Bọ̀ òótọ́ ọ̀rọ̀ àjáde.
Òótọ́ ọ̀rọ̀ àjáde jọ kan.
Bí òmù element òótọ́ kan dání, amúrọ̀ kan dání.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká gbà.
Ṣe é gbé Sam Larry ló jọ, Sam Larry ló jọ, Sam Larry ló jọ làwọn yẹn ń pariwo láti ẹjọ́ yìí. Wẹ́.
Ṣe mọ ṣe rí inú Èkó yẹn, gbàtẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn, I just play around and I think about it pé it may be real. To be sincere, it may be real because many things come. Ọmọ yẹn, Mohbad ti sọ, cheap articles ni ó ń pín kiri ni.
Wẹ́ ó lágbára.
Cheap articles ni náà ó ń pín kiri ni. Ta ló mọ ibi tó pín dé? Torí wọ́n lè ṣé Nàìjíríà kan ti ń fobìnrin ṣèyàn lálejò?
Ó ga o.
Ṣe bẹ́ẹ̀ Nàìjíríà ń kọ́ la wà ní lẹ́ni ibi tí mo wà ń sinmi àti máa sọ pé mo fẹ́ wá sí Nàìjíríà lẹ́ni pé kan bá mi wóbìnrin márùn-ún mẹ́fà, wọ́n á wá sílẹ̀ kí n tó débẹ̀.
Ah, ah, ló dáa.
Ìyẹn ló
Wọ́n á tó bá yín fi méjì sí pé in case márùn yẹn lè má tó.
Ìyẹn ló ṣọ́ ẹ̀dùn.
Ẹ kán tiẹ̀ gbé nǹkan wọn dání, kán máa bára wọn fà ń bẹ̀. Olúwa kọ́ wọn mọ̀ ṣe.
Àmín, àmín, ẹ ṣeun.
Nàìjíríà.
Ẹ ṣeun sà.
Brother mi, Olúwa kọ́ yín mọ̀ ṣe.
Ẹ ṣeun. Ẹ ṣe àdúró tí ẹ ṣeun sà. Yes sà.
Olótù, kí ìpè mi tó wọlé, mo fẹ́ sáré mo fẹ́ múnú kan nínú ọ̀rọ̀ tí bàbá sọ,
Ẹ fẹ́ sípìn. Ẹ fẹ́ sípìn nǹkan.
Nípa ọ̀rọ̀ bàbá Mohbad. Ó máa ń jẹ́ nǹkan tó ń kọ mí lóminú tí máa ń gbọ́ pé wọ́n ní àwọn kan ń sọ̀rọ̀ sí bàbá Mohbad.
Rẹpẹtẹ tẹ́lẹ̀ pọ̀ gan.
Ó máa ń kọ mí lóminú, tàbí tá máa sọ pé àwọn kan sọ pé ilé tọmọ yẹn yà sí, ṣé àwọn tó ń sọ pé ilé tọmọ yẹn yà, ilé tí Mohbad yà sí, ṣé àwọn jẹ́ Ọlọ́run ni? Ọlọ́run bá ti mọ̀rìn àjò ń kálukú níbi tí ó yà, ipasẹ̀ tí ó ti wáyé tí ó fi jẹ́ èèyàn.
Àti ibi tí wọ́n máa bíyàn sí.
Àìmọye àwọn olówó lóòótọ́ yẹ pé ilé tálíkà náà ti jáde.
Àìdẹ̀mọye ọmọ olówó tí ó yàrá.
Tó bẹ́ẹ̀ ni.
Bàbá ẹ̀ dẹ̀ lówó.
Bẹ́ẹ̀ ni, àìmọye ọmọ olówó tó yẹ pé wọ́n ti yàyàkuyà.
Ìyàkuyà làwọn yà tí
Owó bàbá wọn gan ò lè ká wọn, kò lè tọ́jú wọn.
Kò lè sọ wọ́n déèyàn.
Dìdàkudà, kò lè sọ wọ́n déèyàn, ti dìdàkudà. So bí àwọn tó ń bú bàbá Mohbad ní irú situation tí bàbá Mohbad wà ní, mo máa wò pé bóyá àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run ni, wípé ọmọ èèyàn kú, ẹ̀dẹ̀ expect pé kó máa ṣe normal bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe. Kì í ṣe pé ọmọ ti kú, wọ́n ti sin o, kéètì tó wá wà lórí ọmọ yẹn, ẹ̀dẹ̀ expect pé bàbá yẹn ó máa dùn. Bẹ́ẹ̀ làwọn kan jáde mú àgàtọ̀ sọ pé aṣọ mẹ́ẹ̀ ló ń wọ̀. Àwọn kan jáde mú àgàtọ̀ pé àwọn náà ti fẹ́ máa kọrin. Màdé wo ìsàkó àwọn èèyàn gbà mí pé ṣé Ọlọ́run ló dẹ̀ da gbogbo wa ṣá? Bàbá tó yẹ ká máa tù nínú, kọ́pọ̀lọpọ̀ máa tù nínú, àwọn kan máa dúró lórí pé bàbá Mohbad yìí ṣe bàbá dáadáa. Níwà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ olóòtú, téèyàn bá tẹ̀sẹ̀ dé inú ilé wọn tán, ẹ mọ̀ pé ọkùnrin téèyàn kì í jírí gan làwọn gan. Àìmọye obìnrin tó ń bú bàbá Mohbad ipe kò dá òkú díẹ̀ káàtó, téèyàn bá tẹ̀sẹ̀ wọ ilé wọn tó téèyàn wo ìsàkó ẹsẹ̀ wọn, ẹ̀yọ́ mọ̀ pé obìnrin téèyàn kì í jírí ni wọ́n. Ṣùgbọ́n àwọn náà máa pariwo lórí social media pé bàbá Mohbad ò dáa. Tí bàbá Mohbad ò bá dáa, ọmọ á ti fi orin bú bàbá ẹ̀, orin tó kọ tó fi appreciate bàbá ẹ̀. Tó bá jẹ́ kí bàbá ẹ̀ ò dáa sí, á ti fi orin yẹn bú bàbá ẹ̀.
Daddy, I am sorry ládẹ́gbọ́.
Ṣó forin appreciate yẹ ni? Kò forin appreciate yẹ. Ó ti show wípé bàbá ló tọ́jú ẹ̀, ìyá ò tọ́jú ẹ̀. Àwọn kan dẹ̀ dùn wá dẹ̀ máa bú bàbá Mohbad ike bàbá Mohbad ò dáa. Fine, lórí ọ̀rọ̀ Dàrúsà, olóòtú, wípé òun fọlọ́ ń búra òun mọ kankan.
Ó ní wọn máa ń fọpọ.
Ẹjọ́ pọ̀ tí ó jẹ́.
Ẹ̀lú ẹ̀kọ́ ọ̀lẹ́ o.
Dàrúsà ní ẹjọ́ púpọ̀ tí ó jẹ́ lórí ọ̀rọ̀ pósí kò ṣe pósí pé wọ́n mọ̀ ń pẹ̀ tí wọ́n fi kan ọrùn Mohbad sínú pósí tó wá dé pé orí social media ló ti ń rí.
Hello, ẹ dá sí ní ṣókí sí mà.
Ẹ kálẹ́ sà o.
Ẹ ṣe mà.
Ẹ kálẹ́.
Ní ṣókí kó má pẹ́jù torí àsìkò.
Ẹ kálẹ́ sà.
Yes ma.
Láti Nàìjíríà la ti ń pè o. Àwọn tó ń bú bàbá Mohbad wọ́n sọ ni. Torí iṣẹ́ gidi ni bàbá yẹn ṣe. Iṣẹ́ gidi òun ni bàbá yẹn ṣe. Ó sì lè jẹ́ pé òun bàbá yẹn gidi.
Network yẹn ò dá, network wọn yẹn ò dá.
Ẹ má bínú o, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ network yẹn ò dá o, ó ń break bí àdẹ̀gbọ́ dáadáa. Bí mo ṣe ń bá a lọ, bóyá abiyamọ kọ́lẹ̀ lómi ò láti jókòó pé kó máa bú bàbá ọmọ tó ti kú yìí. Bàbá yẹn ló mọ ibi tí bàtà ti ń tà òun lẹ́sẹ̀. Bàbá yẹn ló mọ orún ìrora tó ń jẹ báyìí, torí pé bàbá yẹn mọ̀ ẹ́ pé a lè bímọ 10 tó tọ́ bí ẹ tó pé ẹ lẹ́kẹ̀ẹ́ sọ.
Ọmọ lè pọ̀ rẹpẹtẹ.
Kó jẹ́ pé ẹnìkan ló máa gbé ògo ìdílé yọ.
Bẹ́ẹ̀ ni, tí ó dẹ̀ kó tó ṣe.
Níwà ògo ìdílé yẹn náà ni Mohbad tó lọ yẹn. Timothy tó sọ̀rọ̀ ẹ̀ pẹ́ ògo ìdílé yẹn náà ni Timothy yẹn.
Ẹnìkan tiẹ̀ sọ wọ́n Ẹnìkan tiẹ̀ sọ wọ́n lógo kan ló mọ́ wà nídìílé. Wọ́n lógo kan náà ni.
Ọlọ́run dẹ̀ ló mọ, Ọlọ́run ló mọ ọmọ yẹn tí ó jọ ọmọ ológo.
Wọ́n lógo kan náà ni.
Ṣùgbọ́n lè ti fara hàn pé ọmọ ológo ni. Àwọn kan wá dúró lórí pé ṣé irú ilé tó yẹ tó yà nìyẹn, ṣé lè tí ló yẹ kó yà ni? Ẹ tí ẹ sọ pé ṣé lè tó yẹ kó yà nìyẹn, pé ọmọ ológo kan wà nínú ìdílé yẹn tẹ́yìn kò mọ̀, tẹ́yìn ò tọ́jú. Àdẹ̀mbú ìdílé kan pé ṣé ibi tó yẹ kó mọ́ yà nìyẹn. Tí wọ́n ló ṣẹlẹ̀ tá a rí, àmọ́ ẹni tó máa ṣẹlẹ̀ sí lọ́la, kọ́lọ́mọ jẹ́ kí ni ọmọdé gbogbo wa ni.
Àmì o, àmì o.
Ó ti ṣẹlẹ̀ sí bàbá Mohbad nìyẹn, ṣùgbọ́n àmọ́ nǹkan táwọn ń pass through, pàápàá jùlọ ibi tó bá tiẹ̀ jókòó sí, tó bá ń gbọ́ tán play orin Mohbad àbí tán ń wo orin Mohbad lórí TV.
A lè díẹ̀, á jó wọn lára.
Àwọn kan tó wá ń jẹ́ ìbànújẹ́ ọkàn nìyẹn.
Á tún dùn wọn.
Àwọn kan á dẹ̀ jókòó níbi kan, wọ́n á máa ní bàbá Mohbad ò tọ́jú ọmọ. Orin Mohbad yẹn gan lásán ti jẹ́ ká mọ ẹ tó tọ́jú ọmọ nu bàbá àti ìyá. So yín ò tiẹ̀ lọ́rọ̀ lórí pé bóyá ó tọ́jú ọmọ àbí kò tọ́jú ọmọ. Orin yẹn lásán á ti fi mọ̀ pé ọmọ yẹn appreciate bàbá ẹ̀, torí pé ó mọ̀ pé òun ti fail bàbá òun, ó dẹ̀ forí appreciate bàbá ẹ̀.
Ó ní, "Daddy, I am sorry."
So nípa ọ̀rọ̀ Dàrúsà olóòtú, ipe òun fọlọ́run búra yẹn pé wọ́n ń bò lórúkọ jẹ́, wọn àti ìbà lórúkọ jẹ́ o, àfi tó bá fi àwọn tí wọ́n place ọmọ yẹn sínú pósí, tó bá forúkọ wọn jáde pé àwọn bàbá ẹ̀ ni o.
Ó ní àdàbí tó ń bá mọ̀ nípa ẹ̀ ló ṣẹ́kù.
Ọ̀rọ̀ àdàbí kọ́lé lóòlóòtú nílé ẹjọ́ ga, àwọn kóòtù ń gbé báìbù sókè.
Olóhùn ọ̀mọ́.
Wọ́n ń gbé kúrá sókè.
Olóhùn rẹ̀ ní láìkí báwọn ẹ̀ ṣe ń bá ń ló kọjá.
Wọn àdẹ̀múnú àwọn èèyàn dùn nínú òṣèlú tó ń ṣe, wọ́n dẹ̀ ń kówó jẹ àdéhùn, wọ́n dẹ̀ ń báìbù àti kúrá sókè. Sòfò tó ṣáwà ń bẹ̀, fine, ìwọ kọ́ ló gbé sínú pósí àti gbà, ṣùgbọ́n àwọn tó gbé sínú pósí wọn àṣà àṣàrà àtàtọ̀lọ́mọ wa kó provide wọn. Àwọn bàbá ni wọ́n gbé sínú pósí, òun wà mọ̀ bó ṣe gbé síbẹ̀ o. Ibo social media ló ti rí pé wọ́n kan lọ́rùn, sorry, àwọn ò bẹ́ẹ̀ jiyàn, ṣùgbọ́n àwọn tó ń gbé sínú pósí ká provide wọn. Hospital tó kú sí, àwọn tó múra fún ká provide wọn.
Tó ọ̀rọ̀ ń Dàrúsà náà ti gbọ́ yẹn, ó ti gbọ́ náà nìyẹn. Tó ẹ̀yin yẹn wà ẹ̀yẹ sọ fáwọn yẹn pé yòókù tún dọ̀la tọ́lẹ̀ tí a di star boy báyìí.
Olóòtú, kó tó di ọ̀rọ̀ kóòtù Prime Boy, àtúbọ̀ ọ̀rọ̀ mi lọ́la o.
Ààrẹ bàbá tún sọ fẹnu sọ.
Ọ̀rọ̀ máa jáde, ẹ̀rọ máa bá àwọn èèyàn pé ẹ̀gbọ́n tí bàbá tó kọ́ lẹ́ẹ̀kan sọ ni pé orúkọ ọmọ ìmọ́lẹ̀ ni, kò dẹ̀ sọ kúkú kankan tó lè bo ìmọ́lẹ̀, nítorí àwọn òbí àwọn ti pa, wọ́n ti kan lọ́rùn, wọ́n ti bọnú pósí pé àkútù ipe àwọn ti pa ní kó ipe bá tiẹ̀ lọ nìyẹn.
fẹnu sọ tí ò Dájú.
Tó bá mọ ìpè bí ọ̀rọ̀ Mohbad ó ṣe rí ní títí di sí, wọn ò ní pa ọmọ yẹn.
Kò ní kú, kò ní kú ẹ̀.
Àwọn olóògbé pé èwo ti lọ káwọn pa.
Ẹnìkan ló dẹ̀ wà ní ìjájú tó dẹ̀ tó láì sọ̀rọ̀ ọmọ ẹran.
Wọ́n tún pé káwọn bò mọ́lẹ̀ pé káwọn sí pé kó kálukú wọn bá tiẹ̀ lọ. Wọ́n mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ ikú Mohbad yóò rí báyìí.
Ọrùn ẹran gan Ọrùn ẹran gan ó ṣòro Láti kán.
ṣòro láti kán. Ẹran téèyàn ń jẹ lẹ́nu tọ́lọ̀ fún alágbára pé ipa aláṣẹ lórí wọn láti kan ó ọrùn adìyẹ kéèyàn mú bóyá kéré tó.
Ọrùn ọmọ máa dókè. Bó ṣe kéré tó.
sọ pé Èèyàn.
Olúwa ti ẹ̀ pìtì ẹ̀. Chai. Ẹ já pàdé lọ́la tó ẹ̀yin yẹn wá ẹ já.
Táyà máa ń ṣe òkú gan tó ń gbé pósí ẹ̀mí pé ẹ rọra ṣe, rọra ṣe o.
Torí olókùn nìyẹn.
Wọ́n sì ní fílì pé ah, bàbá wọn tẹ̀ ń gbé èèyàn ló ṣì wà ń bẹ̀, ẹ mú gbé ṣubú.
Èèyàn ló ṣì wà
Ká sọ pé ọmọ tó ṣe ẹ̀kú tẹ̀ ń gbé sínú pósí ẹ̀wà kan lọ́rùn. Ó dá o.
Ẹ já lọlé.
Àwọn tó bá ṣe bẹ́ẹ̀, àwọn ìṣépè, ṣùgbọ́n ó kù wọn, ó kù Ọlọ́run.
Ọkọ lọ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, kí pé ẹ ṣeun, ẹ kú àtàárọ̀, ẹ mọ̀ ti lọ sùn torí pé people's opinion
People's opinion ṣì ń bọ̀.
Ó sì ń bọ̀ o, ètò wa, ètò bá bí ètò nìyẹn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, lágbára Ọlọ́run, inú ọmọ òníjó gbogbo wa.
Àmín, ẹ bá mi.
Inú oṣù tuntun tá a wà yìí, a ní rogun káwọn lè fẹsẹ̀ jẹlẹ̀.
Àmín.
Kó tó gbà tájọ máa pàdé, èmi tí ń tòótọ́ Abímbọ́lá Lágbájú tí kò mọ̀ sí ayé bọ̀bọ̀.
Ayé gidigba tó ẹ̀yin yẹn wa, ẹja fi òkú lẹ̀, á pàdé lágbára Ọlọ́run ní abala ètò wa tó ń bọ̀, People's Opinion. Ẹ ṣé o. Quadri Hamzat ló kọ mi. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.